Ìròyìn ayọ̀ fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tó lọ sí Dubai tàbí tó ti wà ní Dubai tàbí tó ṣẹ̀ fẹ́ lọ sí Dubai. Gbogbo gbọ́nmi sí omi òtó tó wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Dubai ni Ọlọ́run ti fẹ́ bá wa yanjú báyìí, nítorí ìgbésẹ̀ tí orílẹ̀-èdè méjèèjì gbé. Ẹ̀sìn rántí bẹ́ẹ̀ bá rántí dáadáa wípé bá a bá fẹ́ lọ Dubai láti Nàìjíríà tẹ́lẹ̀, a nílò ká mọ́ lé visa kiri. Bá a bá ti bọ́ sórí íńtánẹ́ẹ̀tì, kíákíá náà kọ̀wé ẹ̀ fún wa. Ó dàbí ẹni wípé ó fẹ́ẹ́ jẹ́ free visa free láti Nàìjíríà sí Dubai láyé ìgbà yẹn. Ṣùgbọ́n lẹ́yìn gbọ́nmi sí omi òtó tó ṣẹlẹ̀ láàrin Nàìjíríà àti UAE, àtìgbà yẹn ni wọ́n ti mú nǹkan lè fúnra wọn, pàápàá jùlọ àwọn Dubai. Àwọn náà ń gùn wá gàlégàlè torí wọ́n ń ṣe bó ṣe wọ́n ni. Àwọn náà fẹ́ wọn fi àṣàkọ bí àwọn Canada àti USA àti London àti UK àti France àtàwọn ìlú yòókù ní Europe bọ́n ṣe máa ń fi àṣàkọ bá bá fẹ́ lọ gba visa. Wọn náà bẹ̀rẹ̀ sí gùn wá gàlégàlè ńgbà yẹn, tó jẹ́ wípé oríṣiríṣi òfin náà ń gbé kalẹ̀ fún àwa ọmọ Nàìjíríà tó wà ní Dubai. Ṣùgbọ́n ní gbogbo ìgbà yẹn náà, Nàìjíríà náà ní lọ́wọ́ àdìsẹ́rù agbọ́ gbogbo táwọn ọmọ wa ń ṣe ní orílẹ̀-èdè Dubai, gbogbo bọ́n ṣe ń kọjá àyè wọn tí wọ́n fọwọ́ síbi tí ọwọ́ wà, wọ́n fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, wọ́n ń ṣe bí ọmọ onílẹ̀, wọ́n ń gunlẹ̀ gàlẹ̀gàlẹ̀, wọ́n ń ṣe gàlẹ̀gàlẹ̀ ní ìlú onílùú tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́run ó kúkú gbà wá lọ́wọ́ bá a ṣe máa ń ṣe ń ta, torí bá a bá ti rí ààyè níbì kan báyìí, bá ṣe ba ibẹ̀ ń tá fòwò ẹ̀ lójú pọ̀ ni wọ́n máa ń wá. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, àwọn Dubai náà ṣàṣejù tó fi wá di wípé n tó ṣẹlẹ̀ tí ìjà fi wá wáyé, tí gbogbo ẹ̀ fi túká, fi di iṣu àtàyànyàn, ní wípé gbogbo owó tí wọ́n ń pa wọlé, ìyẹn airline tí ṣẹ̀sìmọ̀páwọ̀ ní airline báwo náà ṣe ní fi àṣà kọ. Lọ́rọ̀ kan, airline Dubai gan, UAE, Emirates, wọ́n ti fẹ́ ó ti fẹ́ jẹ́ bí ẹni wípé Nàìjíríà ló ní, nítorí wípé ó ti fẹ́ di official airline wa. Lóòótọ́, àwa kọ́ la ní, orílẹ̀-èdè wa kọ́ ló ní, orúkọ wa kọ́ náà kọ síbẹ̀, ṣùgbọ́n ó wà available ní gbogbo ìgbà tá a bá fẹ́ wò, bí ẹni pé national airline wa ní, bí ẹni pé national flight wa ní. Ṣùgbọ́n ẹ̀sùn tí Emirates tán fi kan ìjọba Nàìjíríà ní wípé gbogbo owó táwọn ń pa, báwọn ṣe ń kó èrò wọlé, táwọn ń kó èrò jáde pẹ̀lú bàálù àwọn, wípé wọn jẹ́ kí àwọn rí kó jáde kúrò ní Nàìjíríà lọ sí inú àkáǹtì àwọn nílùú àwọn. Ó sì ṣe mọ́ rí inú, kì í sì ṣàwọn nìkan ló kàn, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè míì táwọn náà ní national flight tiwọn, ṣùgbọ́n tó jẹ́ wípé àwọn náà ń kérò láti orílẹ̀-èdè kan sí kan, wọ́n sì ń dé Nàìjíríà, wọ́n ń kérò jáde láti inú Nàìjíríà náà. Kí ló sì fà á tí wọ́n fi rówó wọn gbàǹgbà yẹn? Tó fà á ní wípé kò sẹ́ni tó gbowó lọ́wọ́ wọn, owó wọn wà nínú àkáǹtì wọn. Ṣùgbọ́n nítorí pé Nàìjíríà ni wọ́n ti ń kérò jáde, gbogbo owó tí wọ́n bá ń panu Nàìjíríà, gbogbo owó tán bá ń pa wọlé, tó bá ti jẹ́ wípé nínú Nàìjíríà ni òótọ́ ti ń kérò jáde, àkáǹtì yẹn ó gbọ́dọ̀ wà pẹ̀lú báǹkì kan, ó gbọ́dọ̀ wà pẹ̀lú báǹkì kan nínú Nàìjíríà ń bí. Ó wá lè jẹ́ domiciliary account o, ó lè jẹ́ local account o, ṣùgbọ́n ṣe mọ̀ wípé bàbá ra tíkẹ́ẹ̀tì lọ́wọ́ wọn náà, owó ilẹ̀ wa là fi rà á, kì í fi dọ́là rà. Nídìí èyí, tán bá fẹ́ kówó yẹn jáde, tán fẹ́ transfer sínú àkáǹtì wọn ní ìlú wọn lọ́hùn-ún, ó níye tí wọ́n gbọ́dọ̀ transfer. Ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ transfer ẹ̀, wọ́n máa transfer ẹ̀ sí dọ́là náà kan tó wá dá padà sí owó ìlú wọn. Ìgbà yẹn ní Nàìjíríà ń fojú winá lórí ọ̀rọ̀ dọ́là, lórí ọ̀rọ̀ foreign reserve. Kò sówó tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, wọ́n ń jà mọ́ra wọn lọ́wọ́ ni ní inú foreign reserve nígbà yẹn. Ìdí nìyí tó fi dàbí ẹni wípé wọ́n ration ẹ̀ láàrin ara wọn títí dìgbà tí gbogbo ẹ̀ fi kún yọ́yọ́ padà, tó ní kálukú sí gbowó ẹ̀. Ṣùgbọ́n láti ìgbà yẹn, àgbọ́ kí ìlú míì kan tún sọ wípé Nàìjíríà ò jẹ́ káwọn rí owó bù jáde, ìyẹn Central Bank of Nigeria, wọ́n jẹ́ kí àwọn rí owó àwọn gbà jáde lọ sí ìlú àwọn, torí kò sí èèyàn ṣe fẹ́ ṣòwò títí títí kó jèrè nínú nílùú ìlú ẹ̀ náà ni ó sì kówó lọ. Àwa là á mọ́ dúró nílùú nílùú tó jẹ́ pé àtòjú owó àtòjú èrè á tún ná sílùú onílùú. Ṣùgbọ́n àwọn ará bíi wọn rí bẹ́ẹ̀, wọ́n bá ti wá pawó lọ́dọ̀ wa, wọ́n ń kó padà lọ sí ìlú wọn ni. Ṣùgbọ́n láti ìgbà yìí, gbogbo ìjà tó wà ńlẹ̀ tí wọ́n rí yanjú láàrin nígbà ìjọba Muhammadu Buhari, gbogbo ẹ̀ ní ìjọba Tinubu tí wọ́n ti gbégbèsè lé lórí báyìí o. Torí ẹ̀ mo ṣe bẹ̀rẹ̀ fídíò mi pẹ̀lú pé ìròyìn ayọ̀, ìròyìn ayọ̀ náà ni, nítorí wípé àjọṣepọ̀ wa tó kúnná tẹ́lẹ̀ ó ti ń padà bọ̀. Oníkálukú ti kẹ́kọ̀ọ́ àti tutọ́ síra wa lójú, àtijọ́ tutọ́ sókè, àsìjọ fojú gbà á ní. Dubai ti kẹ́kọ̀ọ́ tiwọn, Nàìjíríà náà ti kẹ́kọ̀ọ́ tiwọn. Ṣùgbọ́n ẹ̀yin ọmọ wa tó wà ní Dubai, ẹ jọ̀ọ́, àjọṣepọ̀ yìí á tún bẹ̀rẹ̀ sí ní múnádóko, á tún bẹ̀rẹ̀ sí ní múnádóko. Ẹ má fi wàdùwàdù, ẹ má fi bàjẹ́ o, ẹ má fi gìràgìrà, ẹ má fi bàjẹ́, ẹ tẹ̀lẹ̀. Àmọ́ pé àwọn àràbù yìí náà ní lọ́wọ́, oríṣiríṣi là ń gbọ́ pẹ̀lú nǹkan fojú àwọn ọmọ Nàìjíríà rí. Ṣùgbọ́n jẹ́ káwa náà ṣe kí ni, ká kẹ́sọ̀ọ́ láti ilé, ká kòròde, kán yéé fi ẹnu àbùkù bá Nàìjíríà mọ́ ní gbogbo òkè òkun tá a bá ń lọ. Jẹ́ káwa náà bẹ̀rẹ̀ sí ní ṣe kí páálí wa tó jẹ́ aláwọ̀ ewé kó náà tiẹ̀ lé lágbára, kó lẹ́nu. Ṣùgbọ́n Dubai náà ti kọ́gbọ́n, nítorí pé nínú gbogbo ìlú tí wọ́n ti ń gbé bàálù wọn fò, wọ́n ti ń kó èrò.
Wọ́n ń pa owó ribiribi ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n látìgbà yìí wọ́n pa. Ẹ̀yin náà wo fọ́nrán tí mo fi sí ojú ìwòran tí mo fi hàn yín yẹn. Yàtọ̀ sí ti bàbá wa ààrẹ Tinubu, níbi tí àwọn ìgbìmọ̀ láti Dubai tán ti bá wọn lálejò. Mo tún fi fọ́nrán kan hàn yín níbi tí mo ti gbìyànjú láti book flight láti Èkó sí Abu Dhabi, tó jẹ́ wípé error error ní gbé wá, ṣùgbọ́n mo wá try láti book ẹ̀ láti Germany sí Abu Dhabi, ó sì gbé wá lọ́wọ́ kan. Eléyìí ló túmọ̀ sí wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ẹnu ọkọ̀ gúnlẹ̀ ní orí ìpàdé yìí ní àbájáde ẹ̀ lání ká wá sọ fún yín àti ìmọ̀gbà tí wọ́n máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n bàbá Tinubu ti sọ wípé with immediate effect, ní kíákíá, ní wàrà ṣìṣà ni kí wọ́n mú gbogbo suspension tí wọ́n ti gbé lé orí àjọṣepọ̀ Dubai àti Nàìjíríà, pàápàá jùlọ nípa ọ̀rọ̀ bàálù àti kíkó èrò wọlé àti jáde ní Nàìjíríà, pé kán kọ́kọ́ mú gbogbo òfin tó ti tán fi de Dubai, pé kán mú kúrò ń bẹ̀ náà. Ṣùgbọ́n ká tó mọ̀ tó tẹ̀síwájú, ẹjọ́ ẹ mọ́ gbàgbé, bá ń pín fọ́nrán yìí kó kálí kó ká oko, pàápàá jùlọ fún àwọn ọmọ wa tí ó jẹ́ wípé wọ́n ti sọ iṣẹ́ nù nítorí wàhálà tó ṣẹlẹ̀ láàrin Dubai àti Nàìjíríà. Kìíní yẹn fa wàhálà sínú ayé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì. Ó kúrò ní Dubai pátápátá, ó sá kúrò ní Dubai pátápátá, ó sá wá sí Nàìjíríà. Mo sì lérò pé bàbá Tinubu náà, wọ́n á bá wa tẹ̀ mọ́ wọn létí wípé kán ṣọ́ra wọn o, pé àwọn ọmọ Nàìjíríà wọn kì í ṣe ẹni tán lè máa gùn gàlégàlé. Àti pé mínísítà tó wá wà nídìí ọ̀rọ̀ Dubai nísìn, ẹ jọ̀ọ́, ẹ ṣiṣẹ́ yín bí iṣẹ́ o. Gbogbo bó bá ṣe ń ṣẹlẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe rebranding, kẹ̀dẹ̀ máa carry gbogbo àwọn ọmọ Nàìjíríà along tó wà ní Dubai. Then àti wípé bí nǹkan bá ṣẹlẹ̀ sọmọ Nàìjíríà, ẹ má fojú tẹ́ńbẹ́lú ẹ o. Bí nǹkan bá ṣẹlẹ̀ sọmọ Nàìjíríà lẹ́yìn odi, gbogbo ẹ̀yin mínísítà tẹ́ wà ní ìcháàjì ẹ̀yìn odi, gbogbo ìlúkìlú tẹ́ wà, tí nǹkan bá ti ṣẹlẹ̀, gbogbo ẹ̀yin ambassadors, tí nǹkan bá ti ṣẹlẹ̀ sí ọmọ Nàìjíríà lẹ́yìn odi, ẹ yé fojú tẹ́ńbẹ́lú ẹ̀ mọ́, ẹ yé fojú tẹ́ńbẹ́lú ẹ̀ mọ́. Eléyìí wà lára ohun tó jẹ́ kí àwọn orílẹ̀-èdè yìí kán máa fi wá gúngi ẹ̀, kán máa fi ọmọ Nàìjíríà pa, kán rò pa àjẹmọ́ nǹkan kan. Ṣùgbọ́n ká láwọn ìjọba wa náà kán tiẹ̀ dìde, ká tiẹ̀ wẹ̀yìn, ká rí pé àwa náà ní àfẹ̀yìntì, á lè jẹ́ kí gbogbo rádaràda tí ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè ń ṣe fún àwọn ọmọ Nàìjíríà náà kó dópin. Káwọn ọmọ Nàìjíríà náà sì rèé, ká fi ọwọ́ síbi tọ́wọ́ ń wà o, ká fọwọ́ síbi tọ́wọ́ ń wà o. Àṣejù wa pọ̀, gàlégàlé wa pọ̀ nílùú onílùú, àṣejù àṣìléèyàn ẹni tí ò níyà ìdégbò ẹ̀yìn. Ṣùgbọ́n ọmọ Nàìjíríà, wọ́n mọ̀ ṣe gàlégàlé ni, gàlégàlé ni. A proud nílùú onílùú, a proud gan. Ṣùgbọ́n ẹ jẹ́ a change proud wa, ẹ jẹ́ a change arrogance wa, ẹ jẹ́ a change ẹ̀ sí pride. Pride sì dáa ju proud lọ, ó dáa ju arrogance lọ. Pride ni pé kéèyàn mú yàn yangàn, ṣùgbọ́n proud ní ìgbéraga. Ẹ jẹ́ a yọ ìgbéraga kúrò ńbẹ̀. Kí là ń gbéraga fún? Kí là ń lọ lù ń lù á lọ ń gbéraga ńbẹ̀? Pride ní kẹ́ ẹ jẹ́ àfihàn ká mú orílẹ̀-èdè wa yangàn. Eléyìí ni fídíò tí mo ní ká sọ lénìí. Mo sì dúpẹ́ lọ́wọ́ ìyá wa tí wọ́n tọ́ka ẹ̀ sí mi wípé àmọ́ ń sọ̀rọ̀ gbogbo ìlú yòókù, òun ò sọ̀rọ̀ nípa ìpàdé tó ṣẹlẹ̀ láàrin president wa, ìyẹn President Tinubu, àti ti àwọn èèyàn tó wá láti Dubai fún àjọṣepọ̀ tó múnádóko kó lè padà sáàrin wa. Ẹ̀yin Dubai náà, ẹ ṣọ́ra yín o. Ẹ lè mọ́ gbèdè tí mò ń sọ, ṣùgbọ́n ẹ ṣọ́ra yín. Gàlégàlé yín pọ̀, gbogbo tẹ́ ń fojú àwọn ọmọ wa rí mẹ́yẹn ó ti pọ̀ jù. Torí kíni? Torí kíni? Ẹ jọ̀ọ́, ẹ bá a bá ṣe gbéra wa náà ni orúkọ tá a bá pera wa náà máa pè wá lẹ́yìn odi. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe àwa tá a fìfẹ́ wò náà, àkó àìbínú. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe máa bá mi ṣe ń gbogbo ìgbà, ẹ̀yin lẹ́ ń jẹ́ kó rí wá wú, ẹ̀yin lẹ́ ń gbé iṣẹ́ yìí sókè, ẹ̀yin lẹ́ ń ṣe agbátẹrù iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ ṣe máa ń bá mi pín, ẹ má gbàgbé, ẹ jọ̀ọ́, ẹ bá mi pín kó kálé kó ká oko, káwọn èèyàn náà rí information yìí. Ẹlòmíì tó ti sọ̀rọ̀ etí nù, tó ti padà wálé nítorí gbogbo wàhálà tó wà láàrin Dubai àti Nàìjíríà, kí ìgbàgbọ́ wọn kó lè padà rú sókè, bóyá wọ́n padà lọ ọbẹ̀ ni o. Oníkálukú ti kọ́gbọ́n lára ara wọn báyìí. Ẹnu àtàwọn àmọ́ ọjà, ṣùgbọ́n kì í wá ṣe pé bàbá ń jà bíi kákúkọ́ o. Ìjà ti parí báyìí o láàrin Nàìjíríà àti Dubai. Bẹ́ẹ̀ ni ààrẹ Tinubu ti pàṣẹ wípé ní wàràwàrà kán mú gbogbo òfin tán fi dè wọ́n, tí wọ́n fi dá Dubai dúró, kí wọ́n mú ṣẹ́ẹ̀sì mọ̀ pé wọ́n lé Dubai náà, wọ́n lé Emirates kúrò ní Nàìjíríà. Emirates fúnra wọn ló ní àwọn ń lọ ná, ṣùgbọ́n ní ìsìn àwọn náà ti fẹ́ padà. Kán sì release owó wọn, $85 million náà ni wọ́n rí mú jáde. Kí wọ́n release owó wọn. Tán bá ti release ẹ̀, gbogbo ẹ̀ ó ṣẹnu re. Kán sì dá padà, kán yé fi wá ṣakọmọ́ o. Dubai ò ṣebi tó yẹ ká mọ́ gba visa lọ, kò ń ṣebi tó yẹ ká mọ́ gba visa. Làwa làwa ń kówó lọ, àwa làwa ń kówó wa lọ Dubai. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn rè mọ́ holiday ní Dubai gidigidi ni. Ó sì beautiful, ìlú òyìnbó náà ní báyìí, àbí ìlú àwọn Arab ni, ṣùgbọ́n èèbó la pè àwọn náà. So beautiful, àwọn èèyàn ń ṣ holiday, àwa là ń rè náwó ń bẹ̀, àwọn èèyàn rè ń rajà ń bẹ̀, gold ra gbogbo ẹ̀. Wá di pé àwọn náà ti miss wa, wọ́n ti rí wípé bí ṣe ń rí tẹ́lẹ̀ ọ̀hún bá ń kọ́. Orílẹ̀-èdè mélòó ní kówó lọ ná wàràwàrà báwọn?
Inú holiday nìkan làwọn orílẹ̀-èdè yòókù máa ń lọ, wọ́n sì máa ń lọ bẹ̀ fún tourism ní. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà, á ti fi Dubai ṣe ilé ẹlẹ́ẹ̀kejì ẹ̀, ṣùgbọ́n àwọn náà ti miss wa, ó ti já àwa méjèèjì lójú o. Ẹ má gbàgbé, ẹ bá ń pín fọ́nrán yìí kó kalẹ̀ kó ka òkò ní tó bá ṣèwọ́ láǹfààní ń bẹ̀ yọ kó mú un lò. Èyí tó bá sì mọ̀ pé ó máa ṣèmí náà láǹfààní tí wọn ò mẹ́nu lé, bá ń kọ́ sábẹ́ comment section, kájọ fikùn lukùn, kájọ fi ọgbọ́n wa, kájọ fi ṣe pọ̀. Àgbájọwọ́ la sì fi ń sọ̀yà, àjèjì ọwọ́ kan kò gbẹ́rù dórí. Títí dìgbà míì tá fi pàdé, ẹ má gbàgbé, ẹ bá ń pín fọ́nrán yìí kó lọ fà, ẹ bá ń bó káàdì fún ẹ kó wọnú ayé lọ, kó lọ sí gbòòrò ayé, káwọn èèyàn gbọ́ ìròyìn yìí, kí àwọn tó kàn kán dunnú, kán sì rèé múra láti padà sí Dubai. Ẹ títí dìgbà míì tá fi pàdé, ire lójú owó rí, ire kàbìtì. Ó dìgbà kan náà,